Ẹ̀yin èèyàn mi, mo tuntun délé ni. Èmi máa ń sọ, èmi máa ń sọ, tẹ́ ẹ bá ṣe dáadáa, á lè ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe dáadáa, sọ pé eléyìí tẹ́ ẹ ṣe ó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ ni, òun ló jẹ́ kí n wá mú tiẹ̀ ní ìwà àáfà tẹ́ máa rí yìí. Àáfà yìí, òun ló bá ṣe Sunday Igboho ya fọ́tò. Àáfà yìí, òun ló bá ẹ woman kan ya fọ́tò tó wà ní bóyá London àbí UK àbí US, tí àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn sọ pé, ah, ṣé ó yẹ kó máa bá ẹni yìí ya fọ́tò ni, kó máa bá àwọn kèfèrí ya fọ́tò? Àáfà yẹn ti rí, ẹ ti dá mọ̀, gbogbo yín ti mọ̀. Wọ́n ṣe dáadáa ń bẹ̀ yẹn, màá sọ òótọ́. Ṣùgbọ́n eléyìí tí mo fẹ́ sọ, wọn ò ṣe dáadáa. Àáfà, ẹ ṣe dáadáa ń di eléyìí, ẹ má bínú o. Kí ló dé tẹ máa mú ọ̀rọ̀ ẹ̀sìn mọ́ ọ̀rọ̀ iṣẹ́? Ẹ wá kọ́kọ́ lọ gbọ́ nǹkan tó sọ kí wọ́n sọ pé, ah, òjíṣẹ́ tó ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni mo ti sọ fáàtì ni tí n bá ṣẹ̀yìn, ẹ má bínú, torí mo mọ̀ pé gbogbo èèyàn ló like àáfà yìí, èmi náà dẹ̀ like àáfà yìí, ká sóòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣùgbọ́n tá àáfà bá ṣe nǹkan tí ò dáa, jẹ́ kí ó yẹ yín pé àáfà ń tẹ́ ṣe yìí, ó kù díẹ̀ káàtó. So what you are saying that they cannot, oh my gosh, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ má wùlẹ̀ jẹ́ ń sọ̀rọ̀, ẹ má lọ gbọ́, ẹ má jẹ́ tí sọ̀rọ̀.
Àwọn òṣèré ilẹ̀ Nàìjíríà wa yìí tí wọ́n ṣe eré àdánwò tí ó kó parẹ́ bá wọn.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ẹ ti ń ṣe tipẹ́, eléyìí lẹ́ fi ṣàṣemọ́.
Imagine.
Eléyìí lẹ́ fi ṣe àṣemọ́. Wàláhì ṣùgbọ́n eléyìí lẹ́ fi ṣàṣemọ́.
Ṣé ń gbọ́?
Ẹ̀yin àtọ́lọ́run lẹ fẹ́ jà o, kì í ṣàwọn àti yín.
Ṣé ń gbọ́?
Ẹ̀yin àtọ́lọ́run lẹ fẹ́ jà. Tí wọ́n ṣe eré tán fi ìbáàbò àwọn ìyá wa àti nìkọ́ọ̀bù tí wọ́n fi ń ṣeré ọ̀daràn, tí wọ́n gbé ìbọn, wọ́n lọ ń fi jìbáàbù rọ́ọ̀bù. Àkọ́kọ́ náà, tó bá pé ẹ̀yin lè rán jìbáàbù yẹn fúnra yín, tílọ̀ tó bá yín rán, tó bá pé ẹ sọ fún pé tó fẹ́ fi ṣe rèé, ah, tílọ̀ yẹn, ah, mo lè sọ fún mi tí fẹ́ sọ̀rọ̀, mi tí fẹ́ lọ́bẹ̀. Gbogbo iye ju ẹ̀yin tẹ́ ẹ da kíní yẹn bojú, tẹ́ ẹ da jìbáàbù yẹn bojú, tẹ́ ẹ da nìkọ́ọ̀bù yẹn bojú, tẹ́ ẹ fi lọ dánrú àrà yẹn wò. Ah, bóyá ẹ bá wá lè bọ́lọ̀ ń jà, àfẹ́ mọ̀. Tẹ́ bá lè bọ́lọ̀ ń jà, àfẹ́ mọ̀. Gbogbo ẹni tó bá bí yín, gbogbo ẹni tó bá jẹ́ kí àjẹ́ gbogbo ayé yìí kó bí yín, ẹ máa tán. Kò sẹ́ni tó lè bí yín tẹ́ fi ní tán. N táwọn wá ni pé fíìmù yẹn, ẹ jẹ́ kó jáde, kẹ wá rí n tí ó ṣe yín lórí ìran keje yín. Wàláì, ọba tó láṣẹ yóò rí pé èèyàn yẹpẹrẹ là wa. Ọba yẹn ó máa gbogbo tá a bá sọ sí yín lára, tá a sọ sínú ayé yín, Ọlọ́run máa mú iṣẹ́ fún wa. Bó ṣe ń bẹ̀rẹ̀ ní o, tó bá yá nísìn, àwọn kan wọ́n sọ pé àwọn mùsùlùmí wọ́n ní oníjàgídíjàgan ni wọ́n, oníkinní kan ni wọ́n, oníkinní.
Ah! Oh my gosh! Oh my gosh! Afa, kí ló ń ṣe yín now? Kí ló ń ṣe yín now? Religion is a scam. We already know. Afa, what are you talking about? Huh? Oh, nítorí pé àwọn yẹn ti wọ jàlábíà tó fi ṣe, wọ́n fi ṣe fíìmù yìí pé, ah, wọ́n fi ṣàwọn tó ń rob bọ́n o, wọ́n ṣe wọ́n bí àwọn tó máa ń gbébọn ẹ̀, bí àwọn tó máa lọ ń jalè kọ̀ọ̀kan tó fi wọ́n fi ṣe fíìmù ní o. Àfà, kí ló ń ṣe yín? Kí ló dé tẹ̀ ń fà náà mọ́ra? Ẹ tún sọ̀rọ̀. Mo lè ṣe kí ni? Ẹ tún sọ̀rọ̀. Ṣó yẹ kí ẹ sọ̀rọ̀ ni? That is film. It's film, it's not reality. Ha! Ó mà ga o. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin Muslim kọ̀ọ̀kan ẹ ṣe ní wàhálà báyìí? Now you are saying because they use the Femi Adebayo is the one that direct the film, so he's supposed to not do that because he is a Muslim, he came from Ilorin. So what? So because he's Muslim, he came from Ilorin, he cannot direct the film again? Is he the one that wrote, even though he's the one that wrote the film, is this work, he can do it. Ah. Abẹ́rẹ́ pé ńlá ńlá tó ń gbá wọn ẹlẹ́ni iṣẹ́ ni torí kí ni tó ń ṣe ṣe òjò wọn. Ẹ̀yin afá iṣẹ́ ní wàhálà báyìí náà.
Mo máa ń sọ, mo ní mo mọ àwọn àfáà kan tó jẹ́ pé yes, àfáà gidi ni wọ́n. Àwọn àfáà gidi, bẹ́ẹ̀ ni, àwọn àfáà gidi ni wọ́n. Ṣẹ́rẹ́ ni tó wá sọ̀rọ̀ yìí nígbà tó ń sọ pé wọ́n lo jab, àtàwọn tó bá wọn rán, ẹ fẹ́ máa fún wọn lépè, àti àwọn tó wọ̀ ọ́, ṣé bí fíìmù náà fi ṣe ṣọ́ bá ti wọ́n jókòó ṣọ́tún láwọn tó fẹ́ wọ̀ mọ́ ni? Kí ló tẹ́ mọ́ máa criticize gbogbo nǹkan tó bá ti ń ṣe gan náà? Because bẹ́ẹ̀ náà ni Davido ṣe fídíò kan gbà yẹn tó tán wọṣọ aṣọ jàlábí àtàwọn ọkùnrin máa wọ̀ tán fi kọrin níbi iwájú mọ́ṣáláṣí. You make sure that you let that guy bring the video down. Kí ló dé? Àbẹ́yìn ò tí ì máa rí i pé Muslim ló ti ń ní Nàìjíríà báyìí nísìnyí ni? Because anything you do, they criticize it for you. Ṣẹ́yìn ò tí ì máa rí i pé Muslim ló ti ń ní Nàìjíríà báyìí? Àbẹ́yìn Christian ṣì ń wò pé wọ́n Nàìjíríà ni, Muslim ló ní Nàìjíríà, because kọ́tọ̀ lè máa sọ fún Davido pé kó mú fídíò yẹn wálẹ̀, ṣé kò mú wálẹ̀ ni? Now they are waiting for the video, for the movie to come outside. There's one video tí mo rí ní ọ̀dọ̀ Oríyọmí Hamzat. Woman yẹn ní ẹlẹ́hàá lòun, ó ní wọ́n há aṣọ tẹ́ni yìí ń pọ́n lé ni mò ń sọ̀rọ̀ yìí o. Ó ní ẹlẹ́hàá lòun tán há òun aṣọ ẹlẹ́hàá yẹn. Ó lóun ò change ẹyọ kan rí fún good 15 years ló fi wọ aṣọ ẹlẹ́hàá ẹyọ kan. Aṣọ ẹlẹ́hàá tẹ́yìn ń pọ́n lé ni o. Orí yìí wọ́n béèrè lọ́wọ́ pé, ah, bó lè ṣe wọ́n á ṣe tó bá ya, tó bá ṣe kí ni? Ó ní tó bá ya tó lòun ti mọ̀ wá lọ mú fún tẹ́lẹ̀, á tún bóun gan, á tún bóun gan, á tún bóun gan. Ẹ̀dẹ̀ ń pera yín lẹ́lẹ́hà. Ẹ máa má obìnrin lóbìnrin, ẹ máa kó wọn wọlé, ẹ máa daṣọ bò wọ́n, wọn nílé ṣe kọ́kọ́, ebi á máa pa wọ́n, ebi á máa pa wọ́n, ìyá máa jẹ wọ́n bẹ́ẹ̀, wọn ò ní lè sọ̀rọ̀. Ẹ̀yà wọn máa bọ́ síta, ẹ máa ṣàwùsùbìláì àwùsùbìláì káàkiri. Ẹ́ náà wọ́n tún ṣe fíìmù, oh my God, fíìmù náà tún ṣe o níbi iṣẹ́ òòjọ́ ẹni ẹlẹ́ni. Ẹ máa gbọ́ lọ o, because àwọn àfáà mi, wàhálà wọn ti ń pọ̀ jù. Ẹ sà aláìkí yín o, ṣùgbọ́n tẹ́ ẹ ra wọlé lé ní ìlọ́tẹ̀ yìí, kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ rárá, because it's film, it's not something they will be doing it well, they are doing it in real life. No, it's not a real. Besides, àwọn ọrùn yín wà níbẹ̀ tó jẹ́ pé ara àwọn ẹlẹ́hàá yín tẹ́ ń kó wọlé, wọ́n ń ṣe ìṣìnà pẹ̀lú aṣọ tó ń wọ̀ sọ́rùn. Ó yẹ tún sọ míì. Àwọn ẹlẹ́hàá yín, nígbà tí bí máa ti máa pa wọ́n, wá lọ ṣe ìṣìnà, wọ́n á daṣọ yẹn borí, wọ́n á lọ fi ṣe ìṣìnà, because there's nothing inside that clothes. Nǹkan táṣọ yẹn wà fún tí mo mọ̀ ní pé tí àwọn míì bá fẹ́ yàwó tó bá fine, wọ́n á ṣe kí ni? Wọ́n á há wọn kọ́ lómi má bàa rojú wọn. Simple as that. Mo lẹ́lẹ́hàá, mo ní ẹlẹ́hàá, mo ní ẹlẹ́hàá tó jẹ́ pé ìyàwó ló jẹ́ sí mi. Tẹ́gbọ́n mi fẹ́, ẹ̀gbọ́n mi fẹ́, ó dẹ̀ há. Very beautiful woman. Tó bá ti rí pọ́ ni tó fẹ́ fine gidi náà máa ń há wọn. Kò sí kankan nínú ẹ̀ pé ẹ bóyá fi ń ṣẹ̀sìn. No, ẹ̀há ò ń ṣe ẹ̀sìn. Ipa wọn háyàn lẹ́hàá, ẹ̀há ò kì í ṣe ẹ̀sìn. Tó bá ti rí pọ́bìnrin tó fine náà máa ń há. Ẹ̀lẹ́lẹ́ni tó wá ń direct fíìmù, ẹ̀ tún complain. Ah ah, èwo tún lẹ fẹ́? You better wise, ẹ̀yin èèyàn. When we are telling you that Nigeria is a Muslim country, you think we are playing now. Don't you see? Don't you see it now? Quote me wrong that Nigeria is not a Muslim country when they are giving them 70 billion naira for Hajj. It's not a Muslim country. Is it not? Now ẹ máa gbọ́ lọ.
Nǹkan ni wọ́n sígbà tẹ́tí wá pé à ń practice Islam, à ń practice Islam, salama, peace, àmọ̀ wòran wípé Ọlọ́run fẹ́ ká máa ba nǹkan jẹ́, òun lè fi ń ṣe burú ìdá ìṣe yìí. Ẹ ṣe mú aṣọ àwọn sójà, aṣọ sójà, kẹ́ ẹ fi ṣeré irú bẹ́ẹ̀.
Ọ̀ ń lò dáadáa, tó bá jẹ́ yẹn ló fẹ́ sọ, kò sí nǹkan kì í lò.
Ẹ lè fi nǹkan tó lọ́run fi ṣòfin fún àwọn ẹ̀dá rẹ̀ tí ó ní ká máa lò, ẹ lè fi ṣeré.
Man yìí is like he want to criticize what they are doing in that film. Nígbà tó sọ pé kán máa ṣọ sójà, yí pé wọ́n ń lo pé àwọn ò ṣe lo aṣọ sójà. Ah, ó mà ṣe o. Ẹ ṣe lo aṣọ sójà, ẹ ṣe lo aṣọ ọlọ́pàá. Who told you that they are not using it? Oh, anyway, I will not blame you because you are not a producer.
Of moving. You are not in movie industry. When you are movie industry, you will know that they are using it. I was in the movie industry. I was like, my husband is producing movie. Let's say it like that. Yes. If you want to use it, you want to produce movie, we will go to the station. Yes. When we go there, we pay for it. We will pay for the clothes. We pay for the clothes. Ẹ já gbóyìnbó lẹ̀ kọ́rọ̀ mi lè yé yín dáadáa. My husband, producer ni wọ́n. Tó yé yín? You can produce anywhere you are. Tá bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa lọ sí station. Ẹni tó ń gbéṣẹ́ yẹn fún, tó máa direct iṣẹ́ yẹn, ó máa lọ sí station. Tó máa ti lọ sí station, wọ́n máa sọ pé wọ́n need nǹkan báyìí. Nǹkan tó jẹ́ kí n sọ̀rọ̀ yìí ti tọ́jú pé máa yìí sọ fún mi pé ṣé wọ́n ṣe máa lo aṣọ sójà, wọ́n ṣe máa lo aṣọ ọlọ́pàá. They are using everything, even though aṣọ navy. Wọ́n á lọ sí station, wọ́n á lọ bá àwọn ọ̀gá ọlọ́pàá, wọ́n á gbé, wọ́n á fún wọn ní kinní wọn, ID card wọn, wípé producer ni wọ́n, I mean, yeah, director ni wọ́n, fíìmù làwọn ń ṣe, àwọn ní ìdáṣọ ọlọ́pàá báyìí, àwọn ní ìdí ìbọn báyìí, kẹ́lẹ́ bá mọ̀. Yes, bọ́n ṣe máa ṣe nìyẹn. Àwọn ní ìdí ìbọn, iye ìbọn tó bá need, wọ́n máa sọ. Iye aṣọ tó bá need, wọ́n máa sọ. Abẹ́rù bóyá àwọn ìbọn yẹn wà lára àwọn nínú. Tẹ́ bá wo àwọn fíìmù àwọn míì dáadáa, ẹ rí pé wọ́n máa ń lo original ìbọn. Original ìbọn yẹn, ẹ dẹ̀ rí pé kò sọ́ta nínú ẹ̀. Àwọn míì tí wọn ò bá fẹ́ lọ fi owó lọ rent ẹ̀ lọ́dọ̀ àwọn ìjọba, wọ́n máa ṣe òun náà, máa fi máa rí wọn tó máa sọ pé ìbọn ní fake náà lò, ìbọn oníke náà lò, wọn ò rent ẹ̀ ní. But àwọn tó máa rent ẹ̀, tó máa rent kíní yẹn, wọ́n máa lọ bá wọn ni, wọ́n á jẹ́ sọ fún wọn pé nǹkan báyìí, producer làwọn, àwọn need nǹkan báyìí, àwọn need nǹkan báyìí. Àwọn lè ní àwọn need aṣọ ọlọ́pàá bíi mẹ́rin, àwọn need ìbọn bíi mẹ́rin àbí márùn-ún. Wọ́n á dẹ̀ fún wọn because iṣẹ́ wọn fàyè gbà. Wọ́n á dẹ̀ fún wọn because iṣẹ́ wọn wà under government ní àwọn producer yẹn, àwọn tó ṣe fíìmù yẹn, wọ́n á dẹ̀ fún wọn. Wọ́n má dẹ̀ fún wọn tó the only thing ni pé kò ní sí kankan nú ẹ̀, kò ní sọ́ta kankan nú ẹ̀. Wọ́n á dẹ̀ fún wọn, wọ́n á rent ẹ̀ ni. Ó ní iye jọ́ tó fi máa lò, iye tó máa ṣe, iye jọ́ tó bá fẹ́ lò náà lówó wọn máa pọ̀ sí. Tó bá jẹ́ pé 2 days náà fẹ́ lò, ó máa ní iye tó máa san. Tó bá jẹ́ one week náà fi fẹ́ lò, míì wà tó máa ya fíìmù nígbà míì, fíìmù wọn ju 3 days, bóyá fíìmù yẹn gùn ló máa lo 4 days or 5 days. Yes. Ẹ jọ, nígbà tó wọ́n fẹ́ lu aṣọ ẹlẹ́hàá, táwọn fẹ́ lọ bá pé ẹlẹ́hàá o, a ní ìdí aṣọ ẹ o, àmọ́ ti ní, àbí kán tún lọ bá government pé government o, a fẹ́ lu aṣọ ẹlẹ́hàá o. If they want anything, especially coming to producing movie, whatever, blah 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 blah, they will, if they come to using clothes, politics, ẹ má bínú jàre, using anything concern ọlọ́pàá, aṣọ, ìbọn, everything, they go direct to the station, they go direct to the barrack or whatever. Ṣé barrack náà ni máa ń pè ọ̀dọ̀ àwọn sójà? They go direct to them, they get the link tó fi máa débẹ̀, tó fi máa fún wọn ní ìkànnì náà, máa rent ẹ̀ ni. Wọ́n dẹ̀ máa wà pẹ̀lú àwọn gángan tó máa dúró tí wọ́n kẹ́lẹ́ bá mọ̀. There's one film that we produced that time. Nígbà táwọn rent aṣọ yẹn tán, tí wọ́n rent ìbọn yẹn tán, àwọn ọlọ́pàá yẹn wọ́n tún wá, àwọn míì tún tẹ̀lé wọn wá, wọ́n jọ parí fíìmù, wọ́n jọ dúró síbẹ̀ tán, wọ́n wà ní behind the scene, wọ́n jọ parí fíìmù yẹn. We still give them money. Ṣé kí wọ́n lọ fẹ́ fún lówó aṣọ ẹlẹ́hàá jàre? Ẹ wá sọ, because you are doing as if you don't know something, don't say it. Ẹ má bínú sáà, ẹ̀yin tẹ́ like bàbá yìí, mi sọ pé ẹ má like wọn, èmi náà dẹ̀ like wọn because of, but ọ̀rọ̀ tó ń sọ, èmi ò fara mọ́, òun ló jẹ́ kí èmi náà wá sọ̀rọ̀, because I know that people like him. That's why I said that whatever you say that is good, I will tell you that, oh, nǹkan tẹ́ ẹ ṣe dáa, eléyìí ò dáa, but nǹkan tẹ́ ẹ sọ̀rọ̀ sí yìí, at least you have to gbá research dáadáa kó tó di pé ẹ máa sọ̀rọ̀ sà. Ẹ má bínú, ẹ máa gbọ́ lọ. Nǹkan tó jẹ́ kí n sọ ọ̀rọ̀ movie production ni pé nígbà tó ń sọ yìí pé wọn ò ṣe lọ lo aṣọ ọlọ́pàá, tó bá tí fíìmù yẹn tó ń direct yẹn, tó bá kọ sínú script pé wọ́n ní ìdáṣọ ọlọ́pàá, they will go there. Tí script yẹn bá kọ sínú ẹ̀ pé wọ́n need ìbọn, they will go there. Tí script yẹn bá kọ sínú ẹ̀ pé they need In fact, they need that, they want to use the station gangan gangan gangan, station ọlọ́pàá gangan wọ́n fẹ́ lò, wọ́n máa lọ bẹ̀, they will pay for it. Prison, tí script wọ́n bá nídìí pé wọ́n nídìí prison, wọ́n máa lọ sí prison, Nigeria prison gangan gangan gangan, wọ́n máa lọ síbẹ̀ and they will pay for it. So forget about ẹ pé ẹ wọn kì í lọ aṣọ ọlọ́pàá, wọn kì í lọ aṣọ sójà. Ta ló sọ bẹ́ẹ̀? Wọ́n ń lọ aṣọ sójà, wọ́n ń lọ aṣọ ọlọ́pàá, wọ́n ń lọ aṣọ navy. Àwọn wo ló tún kù tán kì í lò? Wọ́n ń lò bọ́n wọn, rank wọn, wọ́n ń lò. They will pay for it, and because they are working under government, and then those people, they are busy, they are working, they have already registered through government. Gbogbo àwọn tó ń ṣe fíìmù yẹn, gbogbo wọn ló ní license. Hey, they have their license. Tẹ́ bá rí wọn lọ́wọ́ wọn, they have the right, they have the license. So license wà lọ́wọ́ wọn tó máa lò. Àwọn ọlọ́pàá yẹn gan tún dúró tì wọ́n pé wọ́n máa sọ wọn gbà tán sọ́njà yẹn ní àwọn fún security purpose. Bàbá ẹ, àwọn people náà, àwọn náà fẹ́ dúró tì wá pé fún security kìíní kan kí wọ́n tún dúró tì wá tó fi parí fíìmù yẹn, wọ́n tẹ̀ tún gbowó. Ẹ máa gbọ́ lọ́jà rẹ̀, ẹ gbọ́ ṣe ẹ níṣẹ́ rẹ̀ ẹ ń bá àwọn ẹni ẹlẹ́ni lórí iṣẹ́ òòjọ́ wọn.
Tipẹ́tipẹ́ ibi yín yà sí mi ń tẹ́ yín yà sí.
Ìyàkuyà lẹ́yà yìí ṣá o.
Ní ọmọ Bello.
Ṣé
kí ni kí ló bọ̀ yẹn náà? Fẹ́mi Adébáyọ̀.
Fẹ́mi Adébáyọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ owó tó tún jọmọ Ìlọrin, tó jọmọ Ìlọrin, ọmọ ọkọ Ìlọrin gangan, indigene Ìlọrin ni ẹ. Wọ́n ọmọ Fẹ́mi yẹn, indigene Ìlọrin ni ẹ. Bàbá tó bí ẹ, ṣé bó ṣe ṣe tiẹ̀ nìyẹn tó fi lókọ? Bàbá rẹ Bello, ṣé bó ṣe ṣe nìyẹn tó fi lókọ? Bàbá rẹ Bello, ṣé bó ṣe ṣe nìyẹn? Ó ṣe tọ́pasẹ̀ bàbá rẹ. Bàbá yẹn tó bí ẹ Bello, ṣé bó ṣe ṣe nìyẹn tí ó fi lẹ́yìn? Àbí àwọn njọ́ táwọn èèyàn kan sọ pé òun polówó ọtí, ó ṣe kíní kan, ṣe gbá ọ̀sà, èmi ò yà sí, mo kàn wò ni.
Láti ẹ̀kọ́ yẹn náà máa mú.
Torí mi ráyè kí n máa sọ gbogbo àwọn ọ̀rọ̀ àwọn èèyàn kan tẹ́ pé bí mùsùlùmí ni ọ́ ni, bí kírísítẹ̀nì ni ọ́ ni, àmọ́ bí àmọ́ tí ẹ̀mọ́ tó ń ṣe gan bẹ́ẹ̀, ó sì jọmọ lọ́rin. Tẹ́ bá fẹ́ ṣeré tó yẹ pé ìdí iṣẹ́ ńlá tí mo ń lọ́lẹ̀, ṣé bí kẹ́ ẹ máa ba nǹkan, kẹ́ ẹ máa ba ẹ̀sìn jẹ́ ni?
Wọ́n bẹ̀ sí jẹ́.
Wọ́n máa kí ló kọ́ ẹ pé kí ló gbogbo eré ẹ̀ náà? Fẹ́mi Adébáyọ̀.
Ṣé ń gbọ́?
Wọ́n ní wọn lọ direct fíìmù yẹn, ó ní ṣerú ẹ̀ mọ́.
Ìrírí ẹ̀ náà. Wá, ó máa ṣe, ó máa ṣọ̀rẹ́ ẹ̀ mọ́ tó bá jẹ́ ẹni fẹ́ máa. Nǹkan tó kọ́ máa dùn mí ni pé this man is a wise man o. Bàbá yìí náà ó wise o. He always travel out, he know how things is going there o. Bàbá yìí, ẹnìkan tó máa ń travel ni wọn o. Wọ́n mọ bí gbogbo ẹ̀ ṣe máa ń rí nílùú o, nílùú gbogbo other country tó máa ń lọ o. You know the right o. Kí ló tẹ wá cover? Kí ló tẹ wá cover tẹ wọ́n bú Fẹ́mi Adébáyọ̀? What is it do? Torí pé ó direct iṣẹ́, because Fẹ́mi Adébáyọ̀ is a wise person. Òun náà wise, òun náà kò gbẹ́sìn lórí. Yes, mo mọ̀ pé ẹ̀yin náà wise, ẹ̀yin náà gbẹ́sìn lórí. You just want to talk. Yes, this alfa, he just want to talk, because when you are going from another country to another country, from another, you have already have a lot of experience. Àti gbọ́ bẹ́ẹ̀ ni àáfà àti gbọ́, òun ló jẹ́ kẹ́ ẹ gbé gbogbo kíní tẹ́ gbé sórí, òun ló jẹ́ kẹ́ ẹ kàn máa sọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn. Fẹ́mi Adébáyọ̀ ó mọ̀ yí pé ẹ̀sìn táwọn ń ṣe, inú ọkàn òun ló wà. Inú ọkàn náà sì máa ń wà, kì í ṣe pé máa ń gbẹ̀sìn sórí. Ẹ̀yin ń gbẹ̀sìn sórí ni sà, ẹ má bínú. But you know this man, this afa know the truth. You know the truth about this Muslim Muslim kini. Even though the Christian, they know the truth, but they don't want to say it. Wọ́n tẹ̀ sọ̀rọ̀ nígbà tẹ̀ sọ̀rọ̀ ìsìn nígbà tí ó gbé tó ń bá wọn polówó ọtí, kí ló tẹ̀ sọ̀rọ̀ nígbà yìí? Because you know that you are drinking that one. Àmọ́ yìí àwọn fàtẹ́ pé tó bá ti gbàwẹ̀ tán báyìí, sìgá ló máa fi lé. Tó bá ti gbàwẹ̀ tán, tó ti jáwẹ̀ báyìí, sìgá ló máa fi lé. Wọ́n á jẹun tó máa fi sìgá lé. Ṣáwẹ̀ nìyẹn. Agbáwẹ̀ tán máa wá fọtí lé. Ṣáwẹ̀ nìyẹn. Ẹ̀lẹ́ ni wọ́n á direct fíìmù lásán. You are complaining. Mo dẹ̀ mọ̀ pé mọ̀ ẹ kàn mọ́ mọ̀ àáfà yìí is a wise person. Yes, because ẹ̀ ń travel dáadáa, ẹ kàn mọ́ mọ̀ fẹ́ sọ̀rọ̀ ni.
Maybe you have sọ̀rọ̀, èèyàn ti sọ̀rọ̀ tipẹ́ now, ah, mo ṣì ń wà relevant. That is what he's doing. Mo ṣe máa rí nídìí iṣẹ́ òòjọ́ òǹjọ́ ẹ̀, iṣẹ́ òòjọ́ ọjọ́ àbáwò lẹ ṣe pé ẹ̀tún ní kó má ṣe ẹni kó má direct. Why tí o ṣe ní direct? Ṣẹ́yìn lẹ̀ ń bọ ni? Ṣẹ́yìn lẹ̀ tọ́jú ẹ̀ níbi tó dé ni? Now you are saying that it's indigene of Ìlọrin. So you mean all those people that are in Ìlọrin, they should not do whatever they like, they should not do whatever they want? Hmm? So tó bá ti lè jẹ́ Ìlọrin ní ẹ báyìí, ah, o gbọ́dọ̀ gbẹ̀sìn kórí ni. Ní kí ni? Ẹ wò, tẹ bá ní kí n máa tú ọ̀rọ̀ burúkú lẹ̀, ẹ wò, ẹ̀sìn tẹ́ ń ṣe, tẹ́ ń bá ìyá ọlọ́ṣun sùn, ẹ má bínú o. Ẹ̀sìn tẹ́ ń ṣe, tẹ́ ìkọ́ tó fi ojú ìyá ọlọ́ṣun rí ló ń lọ lọ́ọ̀kan yìí. Ìyá yẹn sunkún ni. Ìyá yẹn ti wọ depression, àbí kí lẹ máa ń pè? Ìyá yẹn ti wà depressed. Ìyá yẹn sunkún ni torí 900,000 tẹ fún ìyá ọlọ́ṣun. Ìyá ọlọ́ṣun sọ nǹkan tó wọ̀ tí four point something million. Ẹ̀ báyé ìyá yẹn jẹ́. Anybody tẹ́ bá wá ti rí pé ó ti ṣe nǹkan kan báyìí, you always talk, you always talk. Nínú ṣe yín náà. Despite what he's doing is just film, just movie, just imagination. It's what they wrote down. It's not reality. You are still saying, ẹ ọmọ àlè yẹn, ọmọ lórí burúkú àlè, kí ló dé tó ṣépè fún ọmọ lórí bóun náà bímọ tiẹ̀ náà fà? And you wise, I know you wise. You know how things dey roll. Kí ló tẹ̀ ń ṣépè fún ọmọ lọ́mọ nítorí pé ó dára ẹ̀ ti ṣe? Mo jẹ́rìí ẹni tí mo ní kò ní reply yín because àwọn òpin àwọn ignorant. Ẹ má bínú àfa o. A kàn fi sọ̀rọ̀ ni because ó mọ̀ pé ẹ̀yin náà ń travel dáadáa. Ooo, bóyá torí pé Fẹ́mi Adébáyọ̀ ò tí ì wá sọ́dọ̀ yín rí, kò tí ì wá ṣàdúrà lọ́dọ̀ yín rí, kò tí ì wá sí mọ́ṣáláṣí yín, because I know, yes, that tó bá jẹ́ pé Fẹ́mi Adébáyọ̀ wá sọ́dọ̀ àfa yìí rí, tó wá ń ṣàdúrà lọ́dọ̀ ẹ̀, tó bá jẹ́ pé wọ́n wá sọ́dọ̀, wọ́n wá sí mọ́ṣáláṣí àfa yìí rí ni, mo mọ̀ wípé àfa yìí kò ní sọ nǹkan tó sọ yẹn, because à ń mọ̀ wípé iṣẹ́ ẹ̀ ni, and you know that iṣẹ́ ẹ̀ ni. Why are you talking? Nígbà tẹ́ mọ̀ wípé iṣẹ́ ẹ̀ ni yìí, òun ni, he can do anything. Tó bá ti compare, tó bá ti pàtẹ́ mọ́ iṣẹ́ yẹn, he can do anything. Anything ló lè ṣe, anything ló lè heart, anything ló lè lò. Okay, when you are talking, àwọn tó máa ń lo àwọn Holy Mary yẹn ń kọ́? Àwọn yẹn ò ṣe sọ̀rọ̀. Those people, they are doing it English film, Yoruba film, tó ń lo aṣọ àwọn Holy Mary, Mother of Jesus, wọ́n tún máa gbé cross sọ́wọ́ ńkọ́? Àwọn yẹn ò sọ̀rọ̀ náà. Why is only you Muslim that you always talking? Not all the Muslim. Why is only, must you talk? Must you talk? Ṣé yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ ní àáfà? Mo dẹ̀ pé ẹ̀yin náà gbọ́n, ẹ̀yin náà dẹ̀ mọ bó ṣe ń lọ, and you know that religion is a scam. Kí ló dẹ̀ ń ṣe báyìí? We all know that religion is a scam, but because nítorí wọ́n ti bí wa síbẹ̀, we have to just be doing it because ó ti jẹ́ nǹkan tó mọ́wọ́, tó ti wà nínú ẹ̀jẹ̀ wa, tómi ara wa. When we are now doing it, it's not that when they are one tí wọ́n bá wá ṣe nǹkan tó ṣe kínní, you starting be criticize. Àbẹ̀rẹ̀ ṣe máa sọ òyìnbó yẹn, ìsáré máa criticize wọn. No, gbogbo ẹ̀sìn tí gbogbo wa ń sìn lé nìyí, nǹkan tó jẹ́ ká máa sìn ni pé wọ́n bí wa sínú ẹ̀ ni. Tí wọn ò bá bí wa sínú ẹ̀, a ò ní í ṣẹ̀sìn. Ṣé mo parọ́ ni? Ẹ̀sìn tó bá bíyàn sí, tó fojú èèyàn mọ̀ lèèyàn máa ṣe. Tó bá jẹ́ pé parent èèyàn jẹ́ nìkan pé kò ń lọ ṣọ́ọ̀ṣì, kò ń ṣe nǹkan kan, ó bímọ, ó sọmọ ẹ̀ lórúkọ nínú ilé rẹ̀, ó ń gbé láìfọ ara ẹ̀ lọ bí àwọn òyìnbó, òun ò lè sọ yí pé kó wá ṣẹ̀sìn, ó máa strange sí. But ẹ̀sìn yìí, nǹkan tó mú wá ṣe ẹ̀sìn, but either Muslim, either Christian, either traditional, torí pé wọ́n bí wa sínú ẹ̀ ni. So you cannot use because he's a Muslim, he's a origin, he's a ondiji, he's a dinjindinji, he's a dindindin, he's a dindin, he's a yíyan, he's a dindin, he's a yíyan, he's a kíní kan. Kó wá sọ pé títorí ẹ̀ wọ́n wá jọmọ̀ lọ ní wá ń kọ́.
Ìlọrin just a flag lórúkọ náà. Ṣé ẹ̀sìn ní Ìlọrin ni? Ẹ̀sìn kan ní Ìlọrin náà. Ìlọrin, ilẹ̀ Yorùbá ní Ìlọrin náà. Ṣé wọ́n á ní kí wọ́n máa gbẹ́sìn sórí ni? We are chasing, we chasing because wọ́n bí wa sínú ẹ̀, simple as that. Kẹ́yẹ́ máa pọ́n kẹsẹ̀ jẹ̀gẹ̀ àbí jẹ̀gbẹ́ lákìsà. Kẹ́yẹ́ máa bá àwọn ẹni ẹlẹ́ni, ẹ jẹ́ kán ṣiṣẹ́ wọn, kán make owó wọn. But tó bá jẹ́ pé wọ́n wá sọ́dọ̀ yín, I know you won't talk because some of them, some of those people afar afar, they have already seen it, they will not talk. Eh? Ẹ rà àwọn alẹ́ ha mi báyìí, ẹ tutọ́ lẹ́gbẹ̀ẹ́ wọn ni. Good 15 years, ẹ lọ wo kíní ẹ lórí Oríyọmí Hamzat. 15 years, ó lóun kò pààrọ̀ aṣọ ẹyọ kan rí. Ẹ dẹ̀ ha sílé. Wọ́n tún wá fi ń ṣe fíìmù lásán tí ò kì í ṣe reality, just fake imagination tó ń fi kọ́, tó ń kọ́ kíní. Now you are talking.
Ẹni tí ó bá da ọjà nù, tí ó bá tú ọjà, igbá àyà rẹ̀ náà kọ́ dànù. Tiẹ̀ làwọn yóò fi ṣe àríkọ́gbọ́n.
Kí ló fẹ́ ṣe fún ẹ? Jẹ́ má kó bára yín.
Wọn náà ò ní ṣerú ẹ̀ mọ́.
Kí ló fẹ́ ṣe fún?
Mo mẹ́ tí mo lè pè tí ń fẹjọ́ rẹ̀ sùn. Mi ní pẹ́ẹ́nì kankan, Ọlọ́run láfẹjọ́ rẹ̀ sùn. Orúkọ tí àrà ìfọ̀ àbí orúkọ tí Àbí ilé tí ó ti ṣú.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ẹ fọjọ́ ẹ̀sán náà.
Kí Ọlọ́run lè ṣe lórí ẹ̀.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ẹ má pé èèyàn o.
Ẹ ìwọ ọmọ Fẹ́mi yẹn tó tún jọmọ lọ́rin tó dẹ̀ mọ̀ pé àwa mùsùlùmí là ń lo kínní yìí, ó sì ń pèrè ní mùsùlùmí.
Ẹ gbà mí.
Ìwọ Fẹ́mi Adébáyọ̀, ọmọ kílókọ̀ bá rẹ̀, ọmọ Bello, ó dẹ̀ mọ̀ pé àwọn bàbá tiwa lágbàjì sọ kéèké sọgbọ́n àgbàjì, but nínú ẹni tó practice súnà, tó practice òfin Ọlọ́run làwọn àbálágàjì wà. Wọ́n dẹ̀ bí wọn ní pàkátà ń bẹ̀ yẹn. Ọmọ ilé Agaka.
Gbogbo tẹ bá ṣàfẹ́ sọ, ẹ má fẹ́ àfẹjọ́ ẹ̀sùn, ẹ má pẹ́ ní tẹ́lẹ̀ fẹ́ pé o. Ẹ ṣàrà fẹjọ́ ọ̀sán náà, ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀.
Àfáà fún bàbá rẹ̀ níwọ̀ ọmọ Fẹ́mi yẹn.
Ìrìn àbálájọ náà tó ọ̀hún tí wàá ṣá ẹ̀yin ò tí wàá Ẹ̀yin ò tí wàá ṣà fún àwọn
Fún bàbá rẹ̀ ó wàá rántí. Làkàyè ò pé ó ní làkàyè kò rántí pé èmi tó bí Ìlọrin, irú kan èmi lè ṣe o.
Aṣọ.
Torí pé Ìlọrin nínú ìlú tó gbẹ́sìn lójú tó tí ó lè gbẹ́sìn lórí ní Ìlọrin wà. Ìwọ ọmọ Fẹ́mi yẹn wọ́n wá so wá direct fíìmù tí wọ́n ti ń ba ẹ̀há jẹ́. Ò ní ṣerú ẹ̀ mọ́ láyé ẹ̀. Wà látàlá lọ́wọ́ lọ́wọ́ inú àgbo gbogbo tó bá wù ọ̀gọ́ wọ́n.
Àáfà, ẹ jẹ́ má fẹnu kọ.
Ọlọ́mọba ń gbọ́, ẹ gbé jáde fíìmù yẹn, ẹ gbé jáde. Ó ti dáa. Àwọn onílẹ̀ bá yín sẹjọ́ kankan ní kóòtù kankan. Àwọn onílẹ̀ Mi ò ní àní bá yín ní kóòtù.
Ẹ gbà mí.
Ó mọ̀ pé irú eléyìí ó ṣẹlẹ̀.
Ẹ tún fẹ́ gbé lọ sí kóòtù lórí nǹkan tó ń ṣe.
Ó mọ̀ pé irú ẹ̀ máa ṣẹlẹ̀. Ọba tó ní ìjìyà tó lè tó tí ipa rẹ̀ ká àti.
Àáfà, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ka ló lò. Ẹ fẹ́ gbé lọ sí kóòtù lórí iṣẹ́ tó ní license ẹ̀, àbí èwo ń bẹ̀? So this afa is trying to say that all the Ilorin people tó ń gbẹ́sìn lórí, they should not do something that is passing their, ṣé their country ni àbí their Ìlọrin town, àbí mo ṣe máa sọ, bí mo ṣe máa fi òyìnbó yẹn ná. So he's trying to say that ìwọ tó tún wá jọmọ Ìlọrin, ibi báyìí tán bí ẹ sí nínú ránṣọ. So torí wọ́n ti bí síbi báyìí Ìlọrin, tó jọmọ Ìlọrin, bàbá Ìlọrin, ìyá Ìlọrin, òun gangan origin àbí origin Ìlọrin, indigene Ìlọrin, so kò lè ṣe iṣẹ́ òjò ẹ̀. Tó bá wá jọ̀hún ló lò ń kọ́. And so now ẹni kò ní ṣe irú ẹ̀ mọ́. Ẹ jẹ́ má fẹnu kọ àáfà, ẹ jẹ́ má fẹnu kọ. Kẹ má ti torí pé ẹ já fún ẹ̀sìn. Èmi ò dẹ̀ rí níbi téèyàn ti ń bọ́, téèyàn máa ń gbèjà Ọlọ́run. Ọlọ́run tó máa ń gbèjà rẹ̀ fúnra rẹ̀, èèyàn kì í gbèjà Ọlọ́run. Thank God, ẹ sọ pé ẹ ní ẹni tẹ́ ẹ lè pè, pé ẹ ní ìpè, ṣùgbọ́n ẹ fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run, ó better. Ẹ má tẹ̀ wulẹ̀ pé níyẹn o, ẹni yẹn ẹ má pè. Ẹ̀yàn kò ṣàrà fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run sókè. Tẹ̀wá ni Ọlọ́run o, ẹni yìí o, ó ń lọ aṣọ ẹ̀há o, ó fi ń ṣe gbá kan o. Ọlọ́run gan abẹ́ pé kí ló fi ṣe? Wà wá dáhùn pé wọ́n fi ṣe fíìmù ní o. Ọlọ́run gan sọ fún ẹ pé ọ̀gá adé, lọ ṣe kí ni, lọ jókòó. Better kẹ́ fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run o.
Kẹ́ má fẹjọ́ ẹ̀sùn èèyàn. Kẹ́ ẹ̀ dẹ̀ tún kẹ́ ẹ sọ̀rọ̀ ẹnu yín gan sọ. Nǹkan ẹ̀ sọ pé kò ní ṣerú ẹ̀ mọ̀, lẹ́ ń ṣépè, lẹ́ ń ṣe oríṣiríṣi. Ẹ jẹ́ ń gbọ́ tán. Àbáyín fi evidence ní gbogbo ohun táwa náà ń ṣe. Yes, because if anything happen to ọ̀tá ẹ̀, you will be the first person tá a máa drag ọ̀yìn, á drag yín to the core. Bẹ́ẹ̀ ni.
Àti ràsún tó pọ̀ àwa bá ẹ̀.
Kí ló dé?
Ọba tó ní sọ kékeré sọ kankan tí wọ́n jẹ́ àáfàá fún bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ lẹ́ ń ká lòlò.
Níwọ̀ ọmọ Fẹ́mi yẹn wọ́n jẹ́ àáfàá fún bàbá rẹ̀, ó wàá rántí làkàyè ò pé ó ní làkàyè kò rántí pé èmi tó bí Ìlọrin, irú kan èmi lè ṣe o, torí pé Ìlọrin nínú ìlú tó gbẹ́sìn lójú tó tí ó lè gbẹ́sìn lórí ní Ìlọrin wà. Ìwọ ọmọ Fẹ́mi yẹn, wọ́n wá so wá dàrẹ́tì.
Bẹ́ẹ̀ ló ń ká lòlò. Àáfàá, kí ló ṣe yín náà?
Wọ́n látàlá lọ́wọ́ inú àgbo, gbogbo tó bá wù ọkọ wọ́n kódà ẹ bá tó kún ẹ ó jà fà ó máa parẹ́.
Ha, èpè ṣé ń gbọ́ o? Ẹni tó bá tún jọ Ìfẹ́ Adébáyọ̀ nínú àáfàá pé kan tó ń ṣe é dáa, wọ́n ti sọ pé ẹ̀yìn àáfàá yìí ló parẹ́ o.
Àwọn onílé bá yín ṣẹjọ́ kankan ní kóòtù kankan.
Ẹ tún ríṣẹ́, wọ́n tún fẹ́ gbé lọ kóòtù. Wọ́n ṣe gbé ta lọ náà lọ kóòtù gbà náà nìyẹn o. Wọ́n ṣe gbé ta lọ náà lọ kóòtù rèé o.
Ó máa ṣe ni.
Òun náà tún jọ yìí o, wọ́n tún láwọn ò ní gbé lọ kóòtù.
Ó mọ̀ pé irú ẹ̀ máa ṣẹlẹ̀.
Ẹ̀ bá tiẹ̀ gbé lọ kóòtù.
Ọba tó ní ìjìyà tó lè tó tí ipa rẹ̀ ká àti ràsún tó pọ̀ àwa bá ẹ̀. Ọba tó ní.
Àáfà, ó ga o. Ẹ dẹ̀ ẹ ṣe jẹ́jẹ́ o. Ṣe rí ọ̀rọ̀ láyé yìí? Ọ̀rọ̀ láyé yìí ò le náà. Ayé yìí ò le tó bẹ́ẹ̀. Ayé yìí ò le, àwa là ń máyé le. He can direct, he can produce, it's his work. Òun ló ní iṣẹ́ ẹ̀ ni. Tí nǹkan bá ṣe ọ̀tá ẹ̀ tí ò rí iṣẹ́ ṣe àbí ó ṣe kinní kan, ìyẹn ayé náà lè sọ pé ṣùgbọ́n tí ṣiṣẹ́ láti jọ ìbò ló ń kówó sí. Now the man is doing the work. Ẹ̀yin sọ pé ẹ̀ ní lọ sí station, ẹ̀yin ò ní fọlọ́pàá gbàbí kí lẹ sọ ní ìsìn ẹ̀ ní ṣẹjọ́. Ṣọ́mọ ìyá ẹ̀ rí ni? Ṣọ́nà òun fẹ́ ṣẹjọ́ tẹ́lẹ̀ ni? Ara nǹkan tó ṣe rèé o tó fi mú ta lọ́lọ́run o. Ó bu lágbájá, ó bu lágbájá. Ṣé nǹkan tí a fa ìsọ ní ìsìn ẹ̀ gbọ́ nǹkan tó sọ ni tó ń ṣépè fẹ́ni ẹlẹ́ni? Tí nǹkan bá ṣe ọ̀rọ̀ tó sọ ní ìsìn, tí nǹkan bá ṣe ọ̀tá Fẹ́mi Adébáyọ̀, this man have to be responsible for it. Òun bàbá tó dẹ́ ń sọ̀rọ̀ yìí kẹ́dẹ̀rẹ́, òun náà ń travel out o. Ó mọ bí gbogbo situation àwọn nǹkan báyìí ṣe rí o. Kí ló dé tẹ̀yin Muslim ṣe fẹ́ jẹ́, àbí kí n sọ pé kí ló dé tẹ̀yin kọ̀ọ̀kan nínú àwọn Muslim ṣe fẹ́ jẹ́ ìwà ọ̀dá nìkan, àwa nìkan, àwa nìkan, àwa nìkan? Bẹ́ẹ̀ náà ni níbí báyìí, àwọn ogun Iraq àbí Iran tán ṣe, àwọn German wọ́n dẹ̀ òkè, wọ́n dẹ̀ gbà yín wọlé nìyẹn. Wọ́n mọ̀ pé Muslim country ni yín. Ẹ̀yin Muslim yìí kẹ́dẹ̀rẹ́, nínú yín àwọn míì, àwọn terror wà nù yín. Ara àwọn terror yín náà ló wà Nàìjíríà tán tí kúrò yìí. Wọ́n dẹ̀ gbà yín wọlé nìyẹn. Ẹ wá máa gbé nínú lọ àwọn kẹ́ máa ṣiṣẹ́ torí ìlú yín ò dáa. Nígbà tó máa dé bí nǹkan kí náà sọ, wọ́n ti fẹ́ àwọn terror náà tuntun fẹ́ máa wà ń bí tí wọ́n tẹ̀ tó fẹ́ máa wà ní wọ́n ti wà, because ní ìsìn ò gbọ́dọ̀ pẹ́ lọ lé mọ́. Ìwọ tó máa ń pẹ́ǹta pẹ́ǹta yẹn kò sáàyè ẹ̀. Terror ti wà ní ìsìn, but they have the capacity, wọ́n lágbára láti conquer abẹ́rẹ́ ṣe máa ń sọ òyìnbó yẹn. Wọ́n conquer àwọn kíákíá ni. Now wọ́n wá ṣe débi wípé the lady just, tó bá jẹ́ pé ilé ara ẹ ló ti ń ṣe is another thing. Ẹ̀yin tó gún jàlù yín tán wá kó yín wá tán, tó wá débi tó wá sọ pé ẹ we have kíní kan thousand thousand Muslim in Germany. Yẹn ṣe irú ọ̀rọ̀ wo nìyẹn? We all know that Germany is a Christian country, but wọ́n fi yẹn ṣé wọ́n gba Muslim, wọ́n gba everybody. Wọ́n tún wá gbà yín sínú ìlú tán, ẹ wọ́n sọ pé ìlú yín, ẹ̀sìn yín ẹ ti pọ̀ gan.
Ní Germany, ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Now they want to ban you. Ṣó dìgbà tán bá tó ban ẹ̀yin Muslim náà ní Nàìjíríà kára yín tó balẹ̀ ni? Hmm? Ṣó dìgbà tán bá tó ban ẹ̀yin náà kára yín tó balẹ̀? Ó mà ṣe o. Ok, ẹ̀yin èèyàn mi, ẹ bá wa ṣe, ẹ bá mú ní, ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe náà ni, ẹ bá wa share, ẹ bá wa like, kó dọ́dọ̀ àfa yìí, because àfa yìí ń travel out dáadáa. This àfa yìí, no, ẹ mọ̀ kan tó jẹ́ pé kì í ṣe pé mo hate àfa yìí o, kì í ṣe pé ẹ pé bóyá ẹ kíní kan. Nǹkan tó jẹ́ kí n wá sọ̀rọ̀ lórí àfa yìí ni pé this àfa, he know right, he know wrong. Ó mọ nǹkan tó right, àfa yìí mọ nǹkan tó right, àfa yìí mọ nǹkan tó wrong. Àfa yìí dẹ̀ jẹ́ nìkan tó ń travel out dáadáa. Gbogbo àwọn tó ń sọ yìí pé wọ́n wà ní Ìlọrin yẹn, tí majority àwọn ará Ìlọrin, ká sọ pé 100% wọn, kí 80% wọn kí wọ́n lọ kán travel out lásán, ẹ̀ rí pé wọ́n á sọ gbogbo religions wọn tó máa ń gbé sórí, tó máa ń gbé sórí bíi ti kíní yẹn, bíi ti harahara yẹn, wọ́n á sọnù ni. And you know, ẹ mọ bó ṣe ń practice kíní wọn bí àwọn tó ń ṣe fíìmù gan, àwọn American tó ń ṣe fíìmù gan, wọ́n ń lo aṣọ sójà, wọ́n ń lo aṣọ ọlọ́pàá, wọ́n ń lo ìbọn, wọ́n ń lo everything. If they want to do something, wọ́n máa jẹ́ kí government mọ̀. Even though they want to use area, wọ́n máa jẹ́ kí government, ìjọba tó wà ní area, àwọn ọlọ́pàá tó bá wà ní area yẹn, wọ́n máa jẹ́ kó mọ̀ wọ́n fẹ́ ṣe nǹkan ní city wọn. They do it as well in Nigeria. Nǹkan tó fẹ́ ṣe, ó ní license láti ṣe, because nǹkan wọn wà register. Ṣé kán wá register pé àwọn fẹ́ yá aṣọ ẹlẹ́hàá wọ̀ ni? Ọwọ́ ta ni kán ti wá register wípé, àbí kán ti wá tọrọ, àbí ọwọ́ ta ti kán ti wá ṣe kíní, àbí kán ṣe máa sóyìnbó yẹn jàre, ọwọ́ ta ni kán ti wá rent aṣọ, wọ́n ṣe máa rent lọ́dọ̀ àwọn ọlọ́pàá, ọwọ́ ta ni kán ti wá rent aṣọ ẹlẹ́hàá jàre, aṣọ ẹlẹ́hàá tó jẹ́ pé wọ́n rán fúnra ra wọn, ìbáwọn èèyàn kan náà ló rán. Àwọn Saudi gan tó lẹ̀sìn gan, wọn gbẹ́sìn lórí ibi tiyín. Kí ló máa ń ṣe wá náà? Àwọn ọmọ Yorùbá yìí náà ni. Ìlọrin, you are saying it as Ìlọrin is a special special kínní. Kí ló special ń bẹ̀ ni pé ẹgbẹ́sìn lórí ibi ti harahara, ẹ̀sìn tẹ̀lé gbé lórí náà, ìkàlẹ̀ fi ń ṣe láwọn kọ̀ọ̀kan nínú yín, because àmọ́ àwọn tó ń ṣẹ̀sìn gidi, àmọ́ àwọn tó ń gbé ẹ̀sìn lórí, jẹ́ pé Ìlọrin náà tí wọ́n dẹ̀ gbẹ́sìn wọn, ìwé ìmọ̀ ṣe gbé ẹ̀sìn wọn gan, wọ́n ń gbé pẹ̀lú ọpọlọ pípé ni. But mo mọ̀ pé máa yí ó jẹ́ nìkan tó ọpọlọ ẹ̀ pé dáadáa, ó mọ nǹkan tó ṣe, ẹni pé mo tẹnu, ó mọ nǹkan tó ń ṣe, ó kàn mọ̀ mọ̀ fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Kò yẹ káàfáà yìí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó sọ yìí.